Àbíkẹ́ onígègé àrà tún gbẹ̀kẹ̀ǹgbẹ̀ wìdè kóníkálukú pakítí mọ́lẹ̀ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Bájá ò bá rí kì í dédé gbọ́, ó kúkú lóhun tágùntàn rí tó fi ń wò bọ̀. Ilé ayé kẹnu, òbírí òun àdìtú láyé ọ̀hún, ẹni bá láyà ló lè wẹ alágbálúgbú omi ayé já. Ọ̀rọ̀ ohun àkàwé mi Àbíkẹ́ ti dìlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, aláwòfín ọ̀mọ̀ràn ní mọ̀. Mo ládìtú láyé kò yẹ nìkan, bíríbírí láyé ń yí, kò sẹ́ni tó mọ ibi tó ti ń yí bọ̀. Olójú kan máa jọba nílùú tí wọ́n ti nígbà ojú, bẹ́ẹ̀ òtòṣì a sì máa jẹ mọ́gàjí àwọn tó rí ṣẹ́gi ọlà fún. Torí bó ti wolú ló ń ṣọlá, bó ti wèdùà ló ń ṣògo, bó ti wọba lára ní dára tẹnikẹ́ni ò lè dá lágara. Bó wolú oníkọ́yé doru, òun kan náà ló sòjò tó sọ̀dá, òun ló dífá fúyẹ́ gẹ́gẹ́ fáyán tó tún sárìnà kò fádìyẹ òkòkò kó lè róúnjẹ. Igi tó tán a máa kánjú wọn nígbó, igi kìkì ẹ̀gún a sì máa pẹ́ lọ́dàn, ìdí ayé ọ̀hún ò yẹ nìkan. Ẹni ṣẹ́gbọ́nyún a máa bímọ bí eku ẹdán, wúndíá mìíràn àsáfẹ́rì ìsun tìwálé adógún, bó ti wolú ló ń ṣọlá, bó ti wèdùà ló ń ṣògo. Ọba tó dá lámọrin lápárí fojú dábẹ́, òun náà ló dirí ẹwà fún dàda àwúrú olówó ẹyọ. Ohun tá àdìtẹ́ nìkan ò lè tú ní jẹ́dìtú, Elédùmarè gangan ládìtú tọ́mọ aráyé ò lè rí díẹ̀. Bíbẹ̀rẹ̀ àdìtú, ọ̀run adẹ́dá àdìtú ni. Agbára rẹ̀ tó ń tọgbọ́n ìmọ̀ ńlá káyè tó fi gbélé ayé ló ń kọ́. Àdìtú níṣẹ́ rẹ̀ o, ọba tó gbélé ayé kárí alágbálúgbú omi. Támọ̀lá àyàfi ọba mi òkè, toró ohun tá ò jẹ́ tá ò jẹ́ ń bẹ lọ́wọ́ olódù ọmọ rẹ̀. Àkàìkà tán níṣẹ́ mẹ́rìírí ọba ṣẹ̀dá tó ta sánmọ̀ bí ẹni ta sọ. Èmi ò rí bí téèyàn ti lé téńté sórí òkun ọ̀sàrí, àyàfi kábíyèsí ọba lórí ọba aládé gbogbo. Àdìtú níṣẹ́ rẹ̀, ọba tó dùn tó díjú tẹ́nìkẹ́ni ò lè sọ. Abunú tó ní kò sọ́lọ́run, dákun súnmọ́ bí wàá fetí gbéyàwó ọ̀rọ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè kúkú pèsè jẹ. Níbo ni wọ́n wà nígbà tẹ́lẹ̀dùmarè fìpìlẹ̀ ayé sọlẹ̀? Inú ibo ni pílà ilé ayé ọ̀hún wà ná? Ǹjẹ́ o mọ bí a ti ṣe ìdíwọ̀n ilé ayé ọ̀hún rí? Dá mi lóhùn, ìwọ ni mò ń bá wí. Táǹtì ẹ̀ filẹ̀kùn sí òkun láti pàlà síbi tó yẹ kókún dé nígbà tó bá ń tú jáde. Ṣé o ti ronú báyé ṣe tóbi tó rí? Àní kí o mọ̀ fi mí gún lágídí. Apá ibo ni ìmọ́lẹ̀ òkùnkùn ń gbé? Ǹjẹ́ o mọ ibi tẹ́dùn àkó òkúta yìnyín jọ sí? Bó bá mọ̀ ọ́ kí o wí fún mi, ṣe bí wọ́n ti bí ọ. Atẹ́gùn àtìmọ́lẹ̀ gan-an kàyéfì gbáà ni, òjò àtìrí ń kọ́ gbogbo rẹ̀ pẹ̀lú múnidàmí ẹnu, kábíyèsí ọba mi òkè. Ǹjẹ́ o mọ àwọn òfin tó ń darí ojú ọ̀run bí? Mọ̀nàmọ́ná àtòṣùmàrè kò yà ọ́ lẹ́nu. Bó o bá mọ gbogbo wọ̀nyí, ó yẹ kí o mọ bí àtọ̀ ṣe ń yí padà tí fi ń domi dẹ̀jẹ̀ tí fi ń degun dẹran dọmọ nínú aláboyún. Omi tútù àti gbígbóná fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ láì kọlura kò mú ọ dami ẹnu. Àwọn iṣẹ́ mẹ́rìírí yìí kò ṣe ọ́ ní kàyéfì bí? Ojú mọ́kọlùgì ni wọ́n ń gbé ká. Bí ó tiẹ̀ jẹ́ mọ́kọlùgì gan pàápàá, òun náà wúlò láti rí master plan ilé ayé tó lódùmarè ṣe lọ́ṣọ̀ọ́ fún ìgbáyégbádùn ọmọ ènìyàn ni. Ha! Àdìtú láyé.